You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Nollywood Yoruba actor Akin Olaiya is celebrating his birthday today, 9th of September. The actor took to his Instagram page to share lovely photos of himself as he wished himself a wonderful birthday. He gave thanks to God for seeing him through another 365 days in good health, peace and joy. Watch moments from the birthday surprise.
Ó wá ní ìdílé rẹ̀ lòde, àìsàn onípàdé rẹ̀ ṣe yẹ̀wò. Ó ti sọdún ọdún yìí, mo ló ṣe tẹ̀mí sí i. Èèyàn bá ní ọmọ ṣe tẹ̀mí, máa wí fún ọ pé ẹ̀yìn àlùwàlá ní mọ̀lẹ́ kírun. Ìṣọ̀lá Akínyẹmí o, Gàníyù o, ilé ló bá wà ní owó dé, yàrá ló wà ní owó ọ̀dẹ̀, ẹ̀yìn ilé ló bá wà dákun bá wọ̀ ọ́ máa dé. Ó ti sọdún ọdún yìí, ó ṣe tẹ̀mí sí i. Ọkọ ló ní wọ́n máa pọ̀ sí ẹtí èrè tí èrè ẹgbẹ́ wa nígbà ní ọwọ́ rẹ̀ yàtọ̀.
Ọmọ ẹlẹ́ni àwẹ̀lẹ̀. Ọmọ ẹlẹ́ni àtẹ̀gbá, ọmọ ẹlẹ́ni àwẹ̀lẹ̀. Ọmọ ẹlẹ́ni àtẹ̀gbá, ọmọ ẹlẹ́ni àwẹ̀lẹ̀. Èmi àwọn ọmọ ní kọ́lé agbákan sí ilé agbákan sí o. Toráyà ò ní pápá kan kò lójú àrùn. Ọláyínká o. Bẹ́ẹ̀ Ọláyínká ló rán mi wá gangan. Òun lọmọ Ẹ̀gbá Aláké. Ọlọmọ ní sàbí agbóhùn àpàlà. Lákẹ́jọ́ bí ọmọ àtẹ̀rẹ̀ tí mú kíkan. Ìsàlẹ̀ orò àti mọ́ ọdún Yorùbá. Àṣẹ wòmùwòmù, Ìdòwú mo ní wòmùwòmù, wòmùwòmù lòrò ké. Nàmú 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 lòrò kò. Àtẹ̀rẹ̀ tó kù tó kù tó kù lòrò jẹ. Ìgbà tó dára àkọ́kọ́, mo ní kí bàbá wo kòrò yẹn nù. Wọ́n ní ìlọ́kùn yẹn lẹ́bẹ̀ẹ́, kí ìró kàkan lẹ́bẹ̀lẹ́bẹ̀. Ìdòwú mo gún yẹn lẹ́bẹ̀ẹ́, kòrò kàkan lẹ́bẹ̀lẹ́bẹ̀. Pẹlẹbẹ gidi bàbá ń mú lọ́mọ lọ́wọ́. Ìgbà tó tún wá délẹ̀ kejì, mo ní kí bàbá wo kòrò yẹn nù. Wọ́n ní ìlọ́kùn yẹn lẹ́bẹ̀ẹ́, kí ìró kàkan lẹ́bẹ̀lẹ́bẹ̀. Ìdòwú mo gún yẹn lẹ́bẹ̀ẹ́, kòrò kàkan lẹ́bẹ̀lẹ́bẹ̀. Pẹlẹbẹ gidi bàbá wọn mú lẹ́mi lọ́wọ́. Ó wá délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀. Mo tún ní kí bàbá wo kòrò yẹn nù. Wọ́n ní ìlọ́kùn yẹn lẹ́bẹ̀ẹ́, kí ìró kàkan lẹ́bẹ̀lẹ́bẹ̀. Mo gún yẹn lẹ́bẹ̀ẹ́, kòrò kàkan lẹ́bẹ̀lẹ́bẹ̀. Pẹlẹbẹ gidi bàbá wọn mú lẹ́mi lọ́wọ́. Mo ní kí ló dé? Ìdòwú wọn lé sẹ́mi ò mọ̀ pé àwọn egúngún lobìnrin lè ṣe ni, àwọn gẹ̀lẹ̀dẹ̀ lobìnrin lè ṣe. Wọ́n ní bóbìnrin bá fojú kòrò, obìnrin fojú kòrò, ó ọba márùn-ún nígbà lóde Ẹ̀gbá Aláké, Olúbàrà, ọba ní Ọ̀ṣìlẹ̀, ọba ní Olówó Òdúró, ọba ní Aláké Ẹ̀gbá, ọba aládé ní Ọ̀bùrẹ́ ọlọ́ba aládé ní gbogbo wọn. Ṣé bàbá mẹ́ lálàáfíà ara? Bí wọ́n ṣe ń ṣe ní Mẹ́kà, ló ń ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n mú mi sẹ̀mísẹ́mì Mọ́kà, Ẹ̀gbá mú mi òkè òkun. Wọ́n mú mi àràgbá Mọ́kà, Ẹ̀gbá bá gbòòrò Olúmọ, mo mọ̀ tí wọ́n dé àmì òwò dáre. Àṣèyí ṣàmọ́dún o. Àṣèyí ṣàmọ́dún o. Ọdún ọdún yìí wàá ṣe mí sí. Àṣèyí ṣàmọ́dún o. Ọdún ọdún yìí wàá ṣe mí sí. Àṣèyí ṣàmọ́dún o. Àṣèyí ṣàmọ́dún o. Onílọ́dún ọdún yìí wàá ṣe mí sí. Ṣàmọ́dún o. Tèmi kájọ lọ o. Ẹ̀sìn mi kájọ lọ o. Tó bá di ilé ìṣọ̀lá o. Tó bá di ilé ìṣọ̀lá o. Tó bá di ilé ìṣọ̀lá o. Ẹ̀sìn mi kájọ lọ o. Ẹ̀sìn mi kájọ lọ o. Tó bá di ilé ìṣọ̀lá o. Ẹjọ́ ìṣọ̀lá o. Ẹjọ́ ìṣọ̀lá o. Ẹjọ́ tó. Ẹjọ́ tó. Ẹjọ́ tó. Kí yẹmi òjò látàná ẹjọ́ tó. Àṣeyí ṣàmọ́dún o. Mo lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe. Òní ṣe tí òní ṣe tẹ́. Tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ òní yọwọ́ ọjà lọ́wọ́ rẹ̀. Tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ òní jálẹ̀ ọ lórí. Òun fẹ́ jẹ òní kọjú sẹ́pẹ̀. Èèyàn bá ní ọmọ ṣe tẹ̀mí. Máa wí fún ọ pé ẹ̀yìn àlùwàlá nìmọ̀lé kírun. Ó ti lọ́dún èyí náà. Ó ṣe tẹ̀mí sí. Ìdòwú lèmi jẹ́, láti ìlú ọkọ̀ bàbá tó bí lọ́mọ. Èmi ọgbọ́n lẹ́nu mọ́ wò ó lójú àgbèdè kàbìtì bí àkàbìtì ọmọ aṣojú àwọn.
Happy birthday to you. Birthday to you. Happy birthday to you. Happy birthday.
Ìṣọ̀lá.
Happy birthday to you. May the good Tó yí wa láti dẹ́kun sọ́dún tó yí wa onísọ̀dẹ̀rọ̀. Ó dá wa lójú para. Olúwo orí darí kọ́ ìlú. Aláàjì. Àyà ipò àgbà tí ẹgbẹ́ lọ́wọ́. Ọmọ kékeré tí a fi so lórí. Ẹ̀yìn ní olóògbé tó so lórí ẹ̀rọ tí ò gbé lọ́wọ́.
Likewise thanked God for 30 years on stage as an actor. He captioned his post.
Thanks for watching this video. Don't forget to click the subscribe button, kindly comment and share. Thank you, Boya TV.